Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá ọkùnrin kan sọ̀rọ̀ ni. Ó wá ní òun gbádùn àlè òun táwọn bá ní ìbálòpọ̀ ju ìyàwó ilé lọ. Mo wá rẹ́rìn. Mo ní olóhùn gbádùn àlè ẹ ju ìyàwó ẹ lọ. Mo ní the first thing tí máa bèèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé ìyàwó ẹ ó lè ní initiate sex with you? Pé ó yá. Or ó lè sọ fún ẹ pé kẹ́ tún try àwọn style míì. Ó dákẹ́ síbẹ̀. Mo ní tí ẹ bá fẹ́ lọ bá àlè sùn, àlè ó ní time láti tọ́jú ara ẹ̀. Tó wá mọ̀ pé ẹ̀ ń bọ̀, because kí ni reason tí èèyàn fi ń ní àlè? Kì í ṣe pé ẹ fẹ́ máa bá rojọ́. It's just for sex nígbà míì. Nǹkan tí ẹ rí nílé or nǹkan tí ẹ fẹ́ rí, ẹ máa wá lọ síta. Because aláṣẹdànù làwọn ọkùnrin míì. Mo ní ẹni tí ẹ̀ ń lọ bá níta yẹn, ó máa ní time láti tọ́jú ara ẹ̀. Kò ní responsibility. Tó bá dẹ̀ yẹ pé ó ní responsibility ni, á ti fi, because àwọn married woman náà máa ń ní àlè. Ó lè ti lọ, ó lè jẹ́ àwọn, ó ti fa àwọn ọmọ ẹ̀ sọ́dọ̀ ọkọ ẹ̀, ó ti bá tiẹ̀ lọ, ó ti purọ́ fún yẹn. Wàá sọ pé kó lọ bẹ́ẹ̀ lóòtẹ́ẹ̀lì, kó tó dé, á ti tọ́jú ara ẹ̀, á ti clean ara ẹ̀. Then ìyàwó tó wà nílé tí ò tọ́jú, ó ò bá tọ́jú ọmọ, ó ò bá ṣe nǹkan kan nínú ilé, òun ló ń ṣe gbogbo ẹ̀. Ó máa ní iṣẹ́ tiẹ̀, á lọ síbi iṣẹ́, ẹ fẹ́ lọ mọ́ ọmọ ní school. Ẹlòmíì tó bá ní owó díẹ̀, driver lọ mú, á ṣe oúnjẹ fún wọn, á wẹ̀ fún wọn, á bá wọn bójú tó homework wọn. Mélòó lọkùnrin nígbà míì tó máa ń ran ìyàwó ẹ̀ lọ́wọ́ nílé? Especially àwọn African men, wọn kì í sábà ṣe. Àwọn ọmọ wa ń sìn, wọ́n ti ń ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn. But àwọn ọmọ wa mélòó la máa bèèrè lọ́wọ́ wọn nísìn pé ṣé ẹ rántí pé bàbá yín ń fabọ́ ní kitchen? The least wọ́n lè ṣe fún ẹ ni pé kó bẹ́ẹ̀ kó gbélẹ̀ síta ńgbà míì. Tílẹ̀ bá kún, á bẹ́ẹ̀ wọ́ ilẹ̀ yẹn síta. But ẹni mélòó ló ń fọ abọ́ tó bá jẹun tán? Ẹni mélòó ló ń fọ aṣọ ẹ̀? Ìyàwó ló máa load ẹ̀ sí washing machine, òun ló máa kó lọ sọ́dọ̀ dry cleaner. So ìgbà míì tẹ bá initiate sex, pàjáwìrì ni. Bọ́ síbí, bọ́ síbí ká jọ ṣe nǹkan. Kì í ṣe pé bóyá any romance wà, foreplay wà. But irú ìta ńsìn, ẹ ṣe foreplay. Ìgbà míì ẹ máa go down pẹ̀lú obìnrin yẹn. Òun náà go down with you, because I don't want to use foul language. But ẹ understand nǹkan tí mò ń sọ. But ìyàwó yín nílé, ẹ lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún. Ẹ máa máa kanra ní ẹlòmíì tó bá máa wọlé, bójú ẹ̀ máa le ní bẹ́ẹ̀ pé ó bá yàn jà níta. Àìmọye ló pàdánù ìyàwó, because ìyàwó mi, mo ti gbọ́ rí lẹ́yìn èèyàn kan, ó ti wà married for 25 years. Ó wá lọ ní àlè. Ó lóun gbàdúrà ní pé kọ́kọ́ òun kú sí i. Imagine. Ó ní because gbogbo ibi tọkọ òun ò gbé òun dé for 25 years ni bọ̀bọ́ yẹn ń gbé òun dé. Ó lóun ò tí ì gbádùn sex bẹ́ẹ̀ yẹn rí láyé òun, ìbálòpọ̀. Ó lóun ò tí ì gbádùn ẹ̀ rí. Imagine. Ẹ ní lè gbádùn ìyàwó yín dáadáa, kẹ́ farabalẹ̀, kẹ́ ṣe, kẹ́ ní sex, love making, foreplay. Ṣé ìyàwó tó ti bú láàárọ̀ ń sìn ní abẹ́ ẹ̀ máa le pé kò bóun sùn lálẹ́? Ó ti put it down. Ó ti fi gbogbo nǹkan ara ẹ̀ bú. And eléyìí náà, ó ń kọ́ àwọn obìnrin tó wà nílé. Don't let yourself go. Ẹ tọ́jú ara yín. Hygiene very important. Ẹ fárun abíyá yín, ẹ trim òbò yín. Tẹ bá lè trim ẹ̀. Religion sọ pé kí èèyàn má ní sex. Ọlọ́run ló dá okó àtòbò, ó fẹ́ ká lò fúnra wa ni. But ẹlòmíì religion á mi lè ṣe lé, mi lè ṣe lé, ọkọ á lọ síta lọ máa ṣe. Nǹkan míì tó bá wà comfortable pẹ̀lú ẹ, tell your husband. Ẹlòmíì kò lè gbé okó ọkọ ẹ̀ sẹ́nu. Àìmọye obìnrin á lóun ò lè ṣe, kò dẹ̀ ní fẹ́ kọ́kọ́ òun náà ṣe fún òun. But ọkùnrin mélòó ló ń go down, ló ń lá ìdí ìyàwó ẹ̀? Even I'm just going to say, ló ń lá òbò ẹ̀, ìyẹn náà á lá okó ẹ̀. How many married men ló ń ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀? Ẹ máa máa kanra láàárín ilé ni, ojú máa le kókókó. Ẹ tẹ ló bá níta, ẹlòmíì àlè ó náwó fún.
Ó máa yín owó fún ìyàwó ẹ̀ ńlé ni. Ẹlòmíì ó gbalé fún ìyàwó, room and parlour ló ń pẹ̀lú ẹ fún àlè, room and parlour ló ń pẹ̀lú ìyàwó ń gbé pẹ̀lú àwọn ọmọ, because àwọn ọkùnrin míì olórí burúkú ni wọ́n, orí méjì lọ ní. Tí kan bá ń sùn, tó wà ní ṣòkòtò bá ń sùn, ilé àṣìṣe, ilé àsùn yẹn á ṣiṣẹ́. Mo jọ ń ṣiṣẹ́ nígbà kan náà, because mo ti gbọ́ lẹ́nu ọkùnrin kan náà rí tó yẹ pé àlè yẹn ó befriend girl yẹn for bóyá 4 years, ó wá fẹ́ sílé, ó wá fẹ́ máa ṣe bó ṣe ń ṣe fún ìyálé fún. Girl yẹn sọ fún, ó lóun ò lè gbà á. Ó ní ìyálé yẹn ló rìn dìn. Imagine pé gbogbo gbàkúgbà tó ń gbà lọ́wọ́ òun ò lè gbà lọ́wọ́ ẹ̀ o. Tó bá ti ṣe nǹkan báyìí, tó bá ṣe nǹkan báyìí, ó máa lọ ni, because ìyálé ó máa dúró, because àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀. Ó máa fẹ́ lọ síwájú fọ́kọ ẹ̀, but àlè igídé ẹyẹ́fò ni wọ́n ń gbà míì. Kò sí nǹkan tó lè ṣe fún wọn, ò lè gbà padà. Are you going to take them to court? Wọ́n á ní ìdí ti jẹ́. So nǹkan tí mo sọ fún nìyẹn, tọ́jú ìyàwó ẹ, because ẹni tínú ẹ bá dùn á lè perform fún ẹ lálẹ́. And not only missionary, ọkọ mi missionary, missionary bẹ́ẹ̀ pé wọ́n fi missionary ṣe ni. Tí ìyàwó ẹ bá ní kó try lè, ó máa bu nípa iṣẹ́ wọn ti lọ kọ níkọ̀ọ́kúkọ. No, kì í ṣe pójú wa fọ́. À ń wo TV, à ń kàwé. Most of us a wà lórí Instagram, TikTok, YouTube, Facebook, à ń rí. There's books on sex, how to make love, what to do, what not what to do. There's, mo lọ sórí Google njọ́ kan, mo Google different styles. Ah ah, mo lanu sílẹ̀ ni. Some people are flexible to do all the styles, but some of us, bóyá with age is not on our side, a lè ṣe gbogbo wàhálà yẹn mọ́, but yóò sì lè gbádùn ọkọ ẹ̀. And sometimes romance ó máa ń lead to sex. Ẹ lè tage lọ́sàn-án, kẹ́ bára yín ṣeré. Ó ti mọ̀ pé ọkọ ẹ ready fún ẹ, náà ready fún. Lọ bómi sára kó sanra, jẹ́ ká rẹ ta sánsán bọ̀. Àlè tó ló ń bá ń ta yẹn, á ti bómi sára, ti fòdí, á ti fi gbogbo ẹ̀. Mo ti gbàgbé kankan tó ń pe kinní kan náà tó lọ́ máa ń lò. Mo ti gbàgbé orúkọ yẹn, ti sápá mi lórí nísìn. Wọ́n á lò dé yìí, ẹ̀ ń jọ ara yín. Most of gbogbo style tẹ ló ń ṣe ń ta, ìyàwó tẹ nílé ẹ̀ ń pákú mọ́ra ni. Ó lè ṣe gbogbo styles yẹn fún yín, but it just take two to tango. Nǹkan tí mo sọ fún nìyẹn. Òun compare ìyàwó ilé, ìyàwó ilé tó yẹ pé ó máa ṣiṣẹ́, ó níbi iṣẹ́, á délé, òun ló máa lọ gbá àwọn ọmọ ní school, á wẹ̀ fún, á ṣe gbogbo, á se oúnjẹ fún ẹ, á fọṣọ, á ṣe gbogbo. Òun fi compare fún ẹni tó lọ ń bá, tó yẹ pé kò ní nǹkan kan tó ń ṣe ju pé bóyá ó ní irú yín bíi mẹ́ta, bíi méjì lọ́wọ́, tó yẹ pé attraction yóò ju sex lọ, because kí ló ń ṣe fún ẹ? Ọlọ́run má mú gbogbo wa o. Èèyàn ò lè sọ pé kí èèyàn má ṣe ṣìnà, because ṣìnà ti kọ́ mọ́ ẹlòmíì o, kò lè ṣe kó má ṣe ṣìnà. Mo má sọ pé òun gbádùn side chick ju ìyàwó lọ. Mi gbọ́ rí. Ẹ̀yin ìyàwó náà, ẹ ṣe nǹkan tọkọ yín fẹ́, tọ́jú ara yín. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. Mi ì sọ pé kẹ́ lọ kán lẹ́sẹ̀, mi ní kẹ́ kán nítan o, but a lot of us, age ò sí on our side o. Ká má lọ ní awóró kan, awóró kan, àbí kí ló ń pe arthritis tí ń bẹ ẹlòmíì jà. Ẹlòmíì tó bá lọ ṣe nǹkan tó fẹ́ pẹ̀lú ọkùnrin, àwọn ọkùnrin yìí, gbogbo nǹkan tó ń mu, ẹlòmíì kó má yẹ pé hospital ni wọ́n máa ti lajú. Ọlọ́run ní mú gbogbo wa o. Àárẹ̀ mi tọ́jú àwọn ọmọ wa. Peace out, ire o.